What is your name?
My name is Princess Georgina J.
What can you say about what is going on in South Africa to all foreigners?
Okay. In the first place, I would like to tell all the foreigners, I'd like to say sorry to every foreigner that has got a problem about this March and March, because I also had a problem. They broke into my salon. They broke everything in my salon. Now I'm jobless.
Jesus Christ.
I don't have any work to do.
Hey.
I'm struggling.
Jesus.
I'm very serious about this.
Jesus Christ.
Now, what I can say is, this South Africans are always complaining about being undocumented, complaining about us bringing drugs, taking our jobs, taking their wives, taking their sisters. Number one, we do not work in the Home Affairs.
Yes.
Home Affairs have to make everybody documented.
Yes.
Because if you make someone documented, the person does anything wrong, you can arrest him or her as far as the person is documented. But when you go to the Home Affairs, they don't want to document us.
Yes.
They're always giving us stories.
They refuse my permanent residence.
Just imagine.
My permanent resident, they refuse it. I'm supposed to be using ID.
Some of us, we grew up here.
I've been here since 2009.
We've been in this country since. Some got properties. Some foreigners got properties in this country. They've got houses.
Yes.
They've got companies.
Yes.
They've got cars. They are employing people.
Yes.
They're giving employment in the country. Most of the foreigners in this country, we always work by our own means.
Yes.
Creating our own jobs.
Yes.
Creating our own businesses.
Yes.
How many foreigners work in the government in South Africa? Few people work as teachers and nurses in South Africa. But you say we are taking your jobs. How are we taking the jobs? Because we are working on our own.
On our own.
Even us that we grew up here, that we are foreigners, when you grew up here, they don't want to give us jobs, even though we went to school here.
Yes. They don't want to give us jobs.
So we are always doing big hand and mouth job.
And when you get birth to baby here, they will tell you it's still a foreigner.
Exactly. But you give birth to the child here.
Even though you have a paper.
If you are in overseas and you give birth, your child is from that country.
Yes.
Why is it that when you give birth in South Africa, they don't want to give your child paper?
They will say it's foreigner.
How will the child go to school? They go into the schools and they put the kids outside. They must not study. What is the meaning of that?
My children that are at home now.
Eh? What is all this?
I don't allow them to go to school because of what is going on.
What is all this? They're making our lives very difficult. Document us. They let us live our lives. We don't want any job of yours. We are doing our own job.
Yes, we create our own job.
We are creating our own job.
We bring our own skills here.
So why they say we are taking their jobs? We are taking their wives. The men that are taking their sisters, they are responsible men. If their men are also responsible, their sisters will not leave them and come and take foreigners.
Yes, even their sister, they are also telling them they are lazy.
Foreign men know how to look after men.
Yes.
They work hard for their women to eat.
Yes.
So their brothers must also wake up.
Yes.
They should leave us in peace. We are tired. Tomorrow People will start retaliating.
Hospital, we cannot go to hospital.
It's going to be a war.
Yes.
You see, we are getting tired. It's too much.
Please, what can you say to our leaders in different Africa countries?
We are pleading with our leaders. Please, we are pleading with our leaders to wake up for us. They should do something about it. They should call the government of South Africa back to order so they can speak about this and stop these people from making all this noise, because they are making us tired. We're getting tired of all this. They should wake up for us. Our commission, our embassies should wake up for us. They should not sleep because they are getting money. We are suffering. It's not easy to eat now, even to pay our rent.
Our rent.
Eh?
To pay rent is bad.
It's not easy.
Bad.
The people owning this flat, they will not allow you to stay for free. They'll tell you it's none of their business.
Yes.
How will we get the money to live?
How?
Where will you get the money from? If you don't want us to work?
The company I'm working for, they just get there, they just tell us all the foreigner here, out.
What is the meaning of all this? Get out. What is that?
They just come.
It doesn't make sense.
Are you a foreigner? I was showing them, this is my permit inside there. I got a permit. I was showing, hey, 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 Fusek.
Then why are they giving us the paper, the permits and the papers if they don't want us to stay?
They say, Fusek.
They're giving it to us to do what?
They don't even listen to me. They just chase me out.
Home Affairs gave us the papers.
All of us.
What do they want us to do with the papers? What is the meaning of all this? We are getting tired. It's too much. They should document all foreigners, give them paper, asylum. When they do something wrong, you arrest them. Simple.
And the 30th of June, that these people are threatening us. If you go to TikTok, you see the way they are like, hey, every foreigner, we're going to kill you, we're going to do this. What can you say?
They should also know that we foreigners also, we are human beings. We've got blood flowing in our body. The way they are starting, tomorrow they'll also retaliate. It's going to be a war.
But yes.
If me, I'm not going to talk about it, somebody else will wake up and say, me, I can't take this anymore.
Yes.
You can't go to somebody's house and go and attack them just because you want to check.
Yeah, they say they're gonna be Yes.
They will also retaliate. So on the 30th, they are waiting for them.
They are waiting for them.
Thank you, my sister. God bless you. Your name and which country?
Thank you. My name is Princess Georgina. I'm from Ghana.
Oh, thank you.
Ọmọ Ghana.
Ọmọ Ghana.
We are foreigners.
Ọmọ Ghana.
This is Africa.
This is Africa.
Africa.
This is our continent.
For all of us. When South Africa was having apartheid at that time, I remember my grandmother told me this. My grandmother is 95 years. She called me, she told me on the phone, "Princess, when South Africa was having apartheid, they were coming to school by school, hospital by hospital, house to house, government to government, to collect food and money for this country. Today you are telling us you are foreigners.
Yeah, we must go.
You leave the whites and the Indians and you come and tell us that we are foreigners."
The white is with them shouting kwere kwere.
God will judge them.
God will judge them.
God will judge all of them. Their time will come.
God will judge them. Thank you. Thank you, Princess. God bless you.
And they are in Christian Center.
My brother, Please, they are in Christian Center now.
They want to come here.
They want to come here.
Yes.
Oh, they want to come and attack us here.
Attack us, yes.
Yeah, no problem. No problem. We are here.
Waiting them for We are in Christian Center here.
We are here. Ah, Yeah.
Yes.
Oh, they want to come here to attack us.
Yes.
Ah, that is great. That is great. It's okay. It's okay. It's okay. No problem. We are here. Ẹ̀yin èèyàn mi, ṣé ti gbọ́? Wọ́n ní wọ́n ń bọ̀ níbí láti wá attack wa. Wọ́n ní wọ́n ń bọ̀ níbí, wọ́n náà ti kóra wọn jọ sí Christian Center pé wọ́n ń bọ̀ níbí láti wá attack wa. Ẹ kò sí wàhálà. Èmi náà wà níbí. Àjọ ibí ni mo máa wà throughout èmi. Kò sí problem. Kò sí wàhálà, ẹ̀yin èèyàn mi. So bó ṣe ń lọ nìyẹn, òṣè yìí náà ti gbọ́ bẹ́ẹ̀, ẹ rí wàhálà tá a wà nú ẹ̀bẹ̀ yẹn. So ìyẹn ni mo ṣe ní kí n ṣe fídíò yìí láàárọ̀ yìí kẹ́ ẹ lè rí bó ṣe ń lọ. So ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó go viral kí ìjọba Nàìjíríà, gbogbo ẹ̀yin èèyàn mi, tẹ́ bá bá mu àwọn olóṣèlú, fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ tẹ̀ wọ́n lọ́wọ́. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá ni, ẹ jọ̀ọ́ tẹ̀ wọ́n lọ́wọ́. So a gbọ́dọ̀ gbẹ̀san. Ẹ gbọ́ nǹkan tí lady yẹn sọ, a gbọ́dọ̀ retaliate, a gbọ́dọ̀ gbẹ̀san lára àwọn people yìí torí wọ́n fi pé ẹranko ni wá. Ìwé ìgbélú mi ni mo fi wọ̀nyí lẹ́ẹ̀kan yẹn o. Ká tiẹ̀ gbà pé pálí tó wà lórí ẹ̀ ó ti expire, ó ti expire bẹ̀ tí wọ́n bá mi lẹ̀ lé lórí torí wàhálà yìí náà. Ọjọ́ tí mo fẹ́ lọ gbàwé yẹn gan, mò ń kúnlẹ̀ ni torí mo mọ ìlú tí mo wà. Mò ń kúnlẹ̀ fún wọn ni pé kán jọ̀ọ́, kán ràn wá lọ́wọ́, kán ràn mí lọ́wọ́ láti lẹ̀ torí pé wàhálà wà. So pé wàhálà wà, kí wọ́n ràn wá lọ́wọ́ láti make sure wípé wọ́n ràn mí lọ́wọ́ láti make sure pé wọ́n lẹ̀ kinní yẹn tí mo fi gbà dání. Okay. So ẹ jọ̀ọ́, ẹ dìde. Wọ́n ní wọ́n ń bọ̀. Kò sí wàhálà, ẹ jẹ́ kó máa bọ̀. Wájú police station headquarter wọn la wà, níbi headquarter wọn, ní police station headquarter wọn, ibẹ̀ la wà yìí, ní Durban Magistrate Court. So gbogbo tó bá fẹ́ wá ṣe, kó máa bọ̀, kó wá ṣe. Ó dùn mí pé èmi náà mi mú má tó yẹ pé mo mọ̀ ní ìbá má dá mi dání, èmi náà bá má dá mi dání tó yẹ pé mo mọ̀ ní bẹ́ẹ̀. Kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ jẹ́ ń lọ wọnú mọ́tò mi ní ó dà pé mo ní nǹkan kan síbẹ̀. Bá a wà nínú ilé ọ̀hún náà, wọ́n náà máa bẹ̀ sí ní yalé, wọ́n máa ya ilé wa láti wá bá wa, wọ́n náà máa ya ilé wa bá wa. No, kò tiẹ̀ need, ẹ má worry, kò tiẹ̀ need. Tó bá dójú ẹ̀, màá ṣí mọ́tò. Ọmọ Oòduà lèmi náà, èmi náà ò fi gbogbo ara túra lẹ̀ bẹ́ẹ̀ náà, mi ò túra lẹ̀, èmi náà ò túra lẹ̀. Kò síbi tí ọmọ Oòduà, kò síbi tá àti lè jà. Ẹ jọ̀ọ́, ẹ dìde fún ìrànlọ́wọ́ wa níbí yìí o. Èmi Àrólé ọmọ bàbá Tẹ́ntẹ́, mo nílò ìrànlọ́wọ́ yín o. Ẹ̀yin olólùfẹ́ mi nílé àti lókè òkun, mo nílò ìrànlọ́wọ́ yín. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde fún gbogbo àwa ọmọ Oòduà tá à ń bẹ níbí. Ẹ dìde fún ìrànlọ́wọ́ wa. A nílò láti kúrò ní how are you? Ẹ dìde fún ìrànlọ́wọ́ wa, ẹ dìde fún ìrànlọ́wọ́ wa. Àwọn oníròyìn náà wà níbí yìí o. SABC News wọ́n wà níbí, SABC News wọ́n wà níbí. So ibi táwọn ìyá yìí, ibi tó ń sùn náà wà yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi máa share fídíò yìí, ẹ bá máa share fídíò yìí. Ẹ̀yin ọmọ Oòduà, ó yá, ẹ máa bá mi gbé ìrìn àjò. Wọ́n ní wọ́n ti kóra wọn jọ, wọ́n ní wọ́n ń bọ̀ níbí láti wá attack wa. So adúró sílé náà, wọ́n ní wọ́n máa bẹ̀rẹ̀ sí ní yálé wa lẹ́yọ kọ̀ọ̀kan. So ẹ dìde o, ẹ̀yin ọmọ aládé, ẹ dìde o, ẹ̀yin ọmọ aládé. South Africa ni o, nílùú South Africa, ní Durban, Durban, ní Durban, ní South Africa, Durban, South Africa, Durban province òun ni a wà, ibẹ̀ la wà.
So gbogbo ẹ̀yin ọmọ aládé, tẹ́ bá ti ń wọlé sórí agbágbé mi, ẹ bá mi máa share ètò yìí. Ibi táwọn ìyá yìí wà lóru àná lélẹ̀. So ẹ dìde, ẹ dìde fún ìrànlọ́wọ́ wa o, ẹ dìde fún ìrànlọ́wọ́ wa o, ẹ dìde fún ìrànlọ́wọ́ wa o, ẹ dìde fún ìrànlọ́wọ́ wa o. A ní láti fìlú yìí sílẹ̀ o. Ẹ bá mi share ètò yìí, ẹ bá mi share ètò yìí, ẹ bá mi share ètò yìí. So bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. My brother. How's it?
Nakuteka masanga.
You okay? Sharp. Ẹ̀yin èèyàn mi. Ẹ̀yin èèyàn mi. Èmi náà ò mi ò a dúró lásán, a dúró lásán. Àgbà tá a ti mọ̀ pé gbogbo rádàdà yìí náà tí ó ti ń ṣẹlẹ̀, làwa náà ti ń gbáradì. Ọmọ Oòduà ni wá, ọmọ Oòduà tọkàntọkàn. So ibi tí ẹ jọ̀ọ́, ẹ bá máa pín, ẹ bá mi share ètò yìí, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn ìjọba wa kán rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní South Africa lọ́wọ́lọ́wọ́. So àwọn àlejò ìtẹ́ ẹ̀ ń rí yìí, wọ́n jáde síta láti sọ̀rọ̀ wípé a lè dúró sílé o, kí àwọn ọmọ wọn kí wọ́n máa ká wa mọ́lé lẹ́yọ kọ̀ọ̀kan. Kò síṣẹ́. Àwọn èèyàn, ẹ ti rí wọn, wọ́n wọnú ṣọ́ọ̀bù, wọ́n bà ṣọ́ọ̀bù jẹ́. Wọ́n wọnú ṣọ́ọ̀bù, wọ́n bà ṣọ́ọ̀bù jẹ́, wọ́n á lé gbogbo àlejò tó wà ńbẹ̀, wọ́n á lé wọn kúrò. Kanra ibi tí mo ti complain, mo ti ń ṣiṣẹ́ complain, mo ti ń ṣiṣẹ́. Púpọ̀ nínú àwọn èèyàn wa tá wà ní South Africa bíi náà mọ̀ lórí ọ̀rọ̀ xenophobic attack yìí náà ni. You want to? Oh, okay. Lórí ọ̀rọ̀ xenophobic attack yìí, òun náà ni wọ́n fi everybody fi lose iṣẹ́, everybody fi lose, wọ́n fi lose iṣẹ́ wọn. So wàhálà gidi wà lọ́tùn lósì, wàhálà gidi wà. Ẹ rí àwọn ọmọ ìlú wọn, wọ́n ní à ń gbàyàwó wọn, wọ́n là ń fẹ́ wọn níyàwó, wọ́n là ń fẹ́ wọn láya. Kódà wọ́n gbà tí mo tún débí tí mo sọ fún wọn pé ọmọ Nàìjíríà ni mí, ẹ rí pé lady yẹn tún sọ pé yá, fún mi ní nọ́mbà ẹ, fún mi ní nọ́mbà ẹ, fún mi ní nọ́mbà ẹ. Ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ó ti ń pè mí. Ẹ ṣáà ń gbọ́ tó sọ, ó ti ń pè mí ní boyfriend yẹn. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó ti ń pè mí boy. So wọ́n nífẹ̀ẹ́ wa ní gbogbo ibi tá a bá dé, wọ́n nífẹ̀ẹ́ wa. Òun ni àwọn guys fi kọjú ìjà sí wa pé ah, Nàìjíríà, Nàìjíríà, Nàìjíríà. Àwọn ọmọ ìlú wọn tó bá máa sọ̀rọ̀, Nàìjíríà ni Nàìjíríà, wọ́n ń ṣe wọ́n dáadáa, Nàìjíríà wọ́n ń treat wọn dáadáa, Nàìjíríà wọ́n ń ṣe dáadáa sí wọn, wọ́n ń ṣe gbá, wọ́n ṣàwo ẹ́. So wọ́n máa ń sọ̀rọ̀ Nàìjíríà dáadáa ní gbogbo ibi nìyẹn, ní gbogbo tó bá ti rí wa bẹ́tẹ̀ ní tó bá nígbà tó wá yá náà ni nígbà táwọn ẹkọ̀ jẹ ẹtẹ̀ jẹun kúrò lórí ìyẹn. So àwọn ọmọ ìlú, oríṣiríṣi ẹ̀sùn náà fi kàn wá tó níṣe ni à ń gba iṣẹ́ wọn, gba gbogbo ẹ̀ náà wá dójúlé wa. Wọ́n á ní Nàìjíríà yẹn gangan, wọ́n gbọ́dọ̀ ṣẹ́gun wọn, wọ́n gbọ́dọ̀ ṣẹ́gun wọn, wọ́n gbọ́dọ̀ lé wọn kúrò. Ẹ̀rí pé tó bá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, Nàìjíríà náà sọ pé wọ́n máa pa Nàìjíríà ní Nàìjíríà ní bíbá yẹn sìn, wọ́n pa èèyàn mẹ́fà. Nàìjíríà gbé pé mẹ́ta ni, bẹ̀tà àwọn tún ṣì ń sense pé wọ́n pa anybody. So ẹ̀yin èèyàn wa, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share ẹ̀. So bẹ́ẹ̀ náà tún lérí ń sìn pé wọ́n ń bọ̀ wá attack wa níbí, pé wọ́n ń bọ̀ wá bá wa jà níbí. So bẹ́ẹ̀ tèmi mọ̀ pé irọ́ ni wọ́n pa. Tán bá dẹ̀ débí lóòótọ́, mo mọ̀ pé àwa tá a lágbára láti jà, àkókò ìjà ogun olóró wá bí láti jà, mo mọ̀ pé Ọlọ́run á gbèjà wa. So àwọn èèyàn mi gbogbo ló wà ń bẹ̀ yẹn. So àwọn ọmọ Nàìjíríà wa gbogbo wa, àwọn èèyàn Congo, Burundi, káàkiri, àwọn ló wà ń bẹ̀ yẹn tí wọ́n ń pariwo lọ́tùn lósì wípé kí ìjọba ó gbà wọ́n, pé kí ìjọba ó gbà wọ́n.
So ẹ̀yin èèyàn mi, mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa, ẹ ṣe ìrànlọ́wọ́ fún wa o. Ẹ̀yin èèyàn mi, so bó ṣe ń lọ nìyẹn o, bó ṣe ń lọ lẹ́rí yẹn o. So ẹ fàdúrà ràn wá lọ́wọ́ o. So àwọn aráabí, láti bí oṣù bíi 3, láti bí oṣù bíi 3 ni wọ́n ti bá wa ń fà ń bí, tí wọ́n ti bá wa ń pò gan, tí wọ́n ti bá wa ń pò gan, àbí kí n tẹ̀ sọ pé láti last year gan ni wọ́n ti bá wa ń pò. Tí n bá jáde, tí wọ́n pa á ṣiṣẹ́, wọn ò fún wa láyè ká ṣiṣẹ́. Ó máa dàbí pé, ah, àròlé, kí làrólé ń sọ? Òun lẹ fi tí ara yín gbọ́ yẹn. Ẹni bá wà ní ṣọ́ọ̀bù, wọ́n á lọ bá ní ṣọ́ọ̀bù ẹ̀, wọ́n á lọ bá ní ṣọ́ọ̀bù ẹ̀, wọ́n á lù ú, wọ́n á ṣe léṣe. Wọ́n á lọ bá ní ṣọ́ọ̀bù ẹ̀, wọ́n á lù ú, wọ́n á ṣe léṣe, wọ́n á lè kúrò ńbẹ̀. Company ni mo ti ń ṣiṣẹ́. Ọ̀sọ́kọ̀ orúkọ náà débẹ̀. Gbogbo ẹ̀yin foreigner tẹ́ wà ń bí, ó yá, ẹ jáde. Iṣẹ́ SIM card, ká deliver, ká kọjá. Supervisor ni mo jẹ́ ní region mi bí. Supervisor ni mo jẹ́ tí mo tún láwọn èèyàn tí mo ń supply fún lọ́ndà òyìnbó tá à ń bá ṣiṣẹ́ ń bí. Ṣùgbọ́n lẹ́yìn báyìí sìn, company yẹn ò ṣiṣẹ́ mọ́, látàrí pé wọ́n fẹ̀sùn kàn pé àwa foreigner ló gbà síbẹ̀, àwa foreigner la pọ̀ jù ńbẹ̀. So kò easy, kò dẹrùn nílùú South Africa ń sìn. So àwa èèyàn, àwa kan náà dẹ̀ fẹ́, a fẹ́ kúrò ń bí. Àwọn kan ní ìgbènijà owó ticket láti padà sílé. Àwọn kan nídìí, wọ́n ní ìgbènijà owó passport láti fi fìlú ilẹ̀ lọ òkè òkun láwọn tí ò fẹ́ padà sílé. Àwọn míì ní ìgbènijà permit, wọn ò ṣe. Ẹ gbọ́ tí lady yẹn sọ, wọn ò fún wa ní document, wọn ò fún wa níwèé. Èyí tí mò ń lò orí ọ̀fẹ́, odidi ọdún 2 gbáko la fi wà níbí tá à níwèé lọ́wọ́, tí mi ò níwèé rárá lọ́wọ́, ọdún 2 kó tó di pé àdúrà lọ́tún, àdúrà lósì, ẹ bá mi pray, ẹ bá mi pray, kó tó di pé ilé ìta tánṣẹ̀ fún wa yìí wà lọ́wọ́ wa. So mò ń sọ gbogbo eléyìí, ẹ̀yin ọmọ aládé, nítorí ọjọ́ ọ̀la ni o, kí ẹ lè kélé lè wà lákọọ́lẹ̀ fún àwọn ọmọ wa, torí èmi mọ̀ pé orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Mo mọ̀ pé orílẹ̀-èdè Odùduwà tá à ń jà fún yẹn, Olódùmarè máa gbà fún wa. Tó bá wá gbà fún wa tó, báwo la ṣe fẹ́ ṣèjọba wa? Báwo la ṣe fẹ́ ṣèjọba wa? Òun ni mo ṣe ń sọ gbogbo eléyìí sílẹ̀ kí gbogbo ẹ̀yin ọmọ aládé kẹ́ ẹ lè rí, kẹ́ ẹ lè rí bí àwa náà ṣe máa bá ṣe máa mú àwọn àlejò. Kì í ṣe pé báyà ká mú wọn ká máa pa wọn bó ṣe ń pa wọn ní South Africa yìí, ṣùgbọ́n a ní gbé àlejò lórí ọmọ nílùú gẹ́gẹ́ bí Nàìjíríà ṣe ń ṣe ń sìn. Ẹ wo nǹkan tí wọ́n ṣe ń bì yìí, tó bá yẹ pé Nàìjíríà ló ti happen ni, ẹ jẹ́ mọ̀ pé ìjọba nǹkan bẹ̀rẹ̀ sí kọ́ máa yìnbọn lu citizen, kọ́ máa pa àlejò fún àwọn ọmọ, kọ́ máa pa ọmọ nílùú fàlejò. Ó ti yé, kọ́ máa pa ọmọ nílùú fàlejò. Ṣùgbọ́n mo gbogbo eléyìí lénìí kó lè wà lákọọ́lẹ̀ fún ilẹ̀ Oòduà bí wọ́n ṣe ń ṣe wá. Ṣé àwọn pé bá jáde ń sìn, púpọ̀ nínú àwọn èèyàn wa nígbà tí ìṣẹ̀lẹ̀ aburú yẹn tó ń ṣẹlẹ̀ lọ́wọ́, tí xenophobic attack yẹn tó ń ṣẹlẹ̀ lọ́wọ́, lára àwọn ìjọba wa sọ̀rọ̀ tó ń tẹ àtẹ̀jíṣẹ́ kiri, ẹ stay indoor, ẹ má jáde síbi tọ́pọ̀ èèyàn bá wà. Ẹ wọ́n ń gbìyànjú láti pé káwọn èèyàn lè ní document nílùú ni. Òun fúnra yín lẹ fẹnu ara yín gbọ́ yẹn. Òun lẹ fún ara yín fẹnu ara lẹ fetí ara yín gbọ́ yẹn, ẹ̀yin èèyàn mi, tí wọ́n sọ pé wọn ò fún wa níwèé nílùú yìí.
So xenophobic attack is real, is real in South Africa. Xenophobic attack. À ń bẹ ẹ̀yin ìjọba wa ni, come to our rescue. We are ready to go back home. We are fully ready. We are fully ready to go back to our country. Wọ́n bá wa jà lọ́tùn lósì, ṣùgbọ́n àwa ò lè, a lè sọ pé a fẹ́ bá wọn jà nílùú wọn. So a bẹ̀ yín, ẹ̀yin ìjọba wa, a bẹ̀ yín, ẹ wá láti wá rescue wa, ẹ máa bọ̀ láti wá gbà wá. Adams Oshiomhole, wọ́n bá wa ń pò gidi, ó sì bí mo ṣe bẹ́ẹ̀ gbọ́, ṣé mo pé ẹnu mi kọ́lẹ̀ ti gbọ́ ńgbà tí arákùnrin yẹn ń sọ pé wọ́n ti kóra wọn jọ síbì kan, pé wọ́n ń bọ̀ láti wá attack wa mọ́ bí. So ẹ jọ̀ọ́, a bẹ̀ yín. Àwọn ọmọ South Africa náà, ẹ rí i pé wọ́n ti ń wọlé bẹ́yìn, ẹ rí i pé wọ́n ti wà lórí group yẹn, ẹ rí i pé wọ́n ti wà lórí group yẹn, ẹ rí i pé wọ́n ti ń sọ̀rọ̀, ẹ ti rí i pé àwọn ok Damola, ok, we are here to make change in our land. Mi mọ báyà South Africa ló ń lẹ́yìn o, bóyá kíní kan ló ń ṣe o. So ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ mi nílé àti lókè òkun, ẹ wá fún ìrànlọ́wọ́ mi, ẹ wá fún ìrànlọ́wọ́ mi, torí gbogbo ẹ̀ lẹ́ ń rí tó bó ṣe ń ṣẹlẹ̀, bó ṣe ń ṣẹlẹ̀ yìí. Mo nílò ìrànlọ́wọ́ yín. Èmi gan ready láti kúrò níbí. Ẹ bá àwọn ìjọba wa sọ̀rọ̀ kó tètè ṣe. Àwa tá a ti submit, tá a ti lọ ṣe capturing, a need passport wa kó jáde ní kíákíá. Ojú kò síbi tá a lè wọ̀, ṣùgbọ́n passport wà lọ́wọ́ mi sí. Ẹ rí i pé mo fi date ẹ̀wọ̀n yín kó má dà pé àbáròlé ń parọ́ ni, àbáròlé ń parọ́ ni. Ẹ rí i pé mo fi date ẹ̀wọ̀n yín. Òun rèé, òun rèé, òun rèé. Ẹ ti rí, 2015 ló ti lọ, ṣùgbọ́n permit tó wà lórí ẹ̀, valid permit, valid, òun ni valid, valid. This is it here, valid permit òun ni. With this, mo ní right láti ṣiṣẹ́. I have right to work with this and I have right to hospital, to go to hospital for treatment, for anything, fún health care wọn bí. Mo ní right láti lò fún, ṣùgbọ́n gbogbo ẹ̀ ni wọ́n ti deny just because I'm a foreigner, just because I'm from other Africa. I'm not South African. Mandela said, South Africa belongs to everyone who live in it. But today, àwọn guys jẹ́ kó yé wa pé South Africa belong to South Africa, not everyone who live in it. Wọ́n change ẹ̀, wọ́n wá ń pa àwọn àlejò. Ṣe bẹ́ẹ̀ ti rí valid permit, òun lẹ̀ ń wò lọ́wọ́ mi, tó valid, tó fún mi ní access healthcare wọn, tó fún mi ní access fún everything tí n bá fẹ́ ṣe. Tó fún mi ní access fún everything tí n bá fẹ́ ṣe, òun rí lọ́wọ́ mi. So kẹ́ bá lè mọ̀ pé kì í ṣe pé à ń gbé ìlú láì níwèé. A gbèlú láì bófin mu. So ẹ̀yin èèyàn mi, mo bẹ̀ yín, mo rọ̀ yín láàárọ̀ yìí, gbogbo ibi tẹ́ bá lè bá mi gbé fídíò yìí dé, Ẹ bá mi gbé débẹ̀. Wọ́n ní wọ́n tún ń bọ̀ ń sìn láti wá attack wa. Wọ́n ní wọ́n ń bọ̀ ń sìn láti tún wá attack wa bí pé wọ́n ti kóra wọn jọ síbì kan, pé wọ́n ń bọ̀ láti wá attack wa mọ́ bí. Àwa rèé, à ní kankan. Mo tiẹ̀ wò pé ṣé èmi náà tiẹ̀, ṣé mo ládàá, ṣé mo ní àdá sínú mọ́tò? Bá mo kọ̀ wò pé tí bá wá ládàá sínú mọ́tò, kí ni mo fẹ́ fi ṣe? Grandma mi ní ó ní bàlejò, ó ní bó lójú kó lójú ráǹdì orí kójú ẹ̀ kó pọ̀ gan-an, ó ní kò lè rí iná tó tọmọ nílùú tó yẹ pé ojú kan péré ló ní. So ẹ̀yin èèyàn mi, mo bẹ̀ yín, ẹ bá mi share ètò yìí, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn ìjọba wa kí àwọn náà ó lè wá fún ìrànlọ́wọ́ wa, kí wọ́n lè wá fún ìrànlọ́wọ́ wa, nítorí ohun tá à ń kojú ń bí ó lágbára gan tó pọ̀. Ọmọ Nàìjíríà ní target wọn bí tí wọ́n ń pa. Ẹ lọ́ lọ sórí TikTok wọn, ẹ rí i pé igbe Nàìjíríà ni wọ́n ń pa, igbe Nàìjíríà, Nàìjíríà, Nàìjíríà òun ni wọ́n ń pa jù. Ẹ ràn mí lọ́wọ́ láti kúrò nílùú yìí, ẹ̀yin ọmọ Oòduà. Béèyàn ṣiṣẹ́ ọdún, bó ṣiṣẹ́ ọdún 3 ń bí, àwọn ará bí á débẹ̀ lọ́jọ́ kan, wọ́n á waste ẹ̀ dànù. Èyí tó ń ṣe lélẹ̀ tó lọ tó lágbára. Orí a lot of mọ́tò ọmọ Nàìjíríà ni wọ́n bàjẹ́, wọ́n baṣẹ́ jẹ́ tó pọ̀. Náà wọ́n tuntun bẹ̀rẹ̀ again. So kí lèèyàn wá ń dúró mú? Kí lèèyàn ń dúró mú gan? So ẹ̀yin ọmọ aládé tẹ́ ń wò mí, mo bẹ̀ yín ni, ẹ jẹ́ kí n tún lọ síta ká tún lọ wo bó ṣe ń ṣẹlẹ̀. Ẹ bá wa share, ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share ẹ̀. A ti ready láti lọlé, kí ìjọba wa kí wọ́n jọ̀wọ́, kí wọ́n ràn wá lọ́wọ́. Kí wọ́n ràn wá lọ́wọ́. Kí ìjọba kí wọ́n jọ̀, kí wọ́n ràn wá lọ́wọ́ láti dìde sí ìrànlọ́wọ́ wa ń bí. So June 30 ni wọ́n ní wọ́n fún àwa àlejò dì nílùú yìí. Tó bá jẹ́ bíi tí ìrànlọ́wọ́ ti wá ni, èmi gan mi tiẹ̀ gbàdúrà kí n dúró síbi di June 30 yẹn, wípé kí n ti kọ́ ọmọ kóyàwó mi wọ ìlú kan ni, àbí padà sílé ìlú mi gan fún ara mi. Bandit pààyàn, ó ṣe everything, àjọ fojú rí ńbẹ̀, àjọ fojú rí, àjọ fojú wo bó ṣe lọ. Kájọ bá bandit jà gan, ṣé kò pé káwọn olórí burúkú wá pa olúwa ẹ̀ sílùú ìlú wọn bí? Ọlọ́run dẹ̀ ní jẹ́ kírú ẹ̀ ò ṣẹlẹ̀ láṣẹ Èdùmàrè. So ó dẹ̀ pé interview ń lọ. So gbogbo àwọn àlejò lẹ́rí, gbogbo wọn lẹ́rí. Okay, wọ́n address wa lọ́wọ́, ẹ jẹ́ kí n jẹ́ súnmọ́ wọn.
Shamaliza kutuua.
Na kama hatutoki mu 20 minutes, yote baambia watatuforcer. Sasa bandugu, sie tunajua police station hatukuya hapa sema ndio na solution ya problème yetu. Tuko hapa juu batuprotéger, kisi tuko hapa tunafanya fasi kwa kuprotéger. Mawazo yetu si kwa ile sasa tukamata conclusion ya kusema que kwa usikuwe mtu wa kupigana na polisi wala kupigana na polisi. Hatutatoka hapa, panapopana hapa mpaka walete solution. Watutue problème yetu wenye wanapaswa kuwa na solution.
Watupige masasi hapa, watuue hapa.
Tutaponea, tutaponea. Nimebaprove kama mimi sina tena document mkimbizi, niko na nani, lakini wamenipa raison kwamba wale wamoya wenye wanajisikia kama kuwa na viongozi ni sawa, ni mzuri tuwe pamoja na mweye hapa, lakini tumewakatalia 100 kwa 100 kama hii habari haikuanza leo na polisi haikusaidia kitu. Hii ni tour ya kwanza tunakuya hapa, lakini ni baada ya maripoti ya mingi tulishakuya, wameshindwa jinsi ya kufanya. Tukawaambia vitu viwili, au jinsi tuko anasema batupeleke hata mu parc twende tuikale mpaka siku watamaliza problème.
Amina.
Na solution ya pili, ebo banajua UN, baite UN hapa, jana njo itakuwa solution ya mwisho juu sie kichwa inaisha.
Hivyo hivyo.
Ndio baba.
Tunauliza kama wakati ambapo mtu akitoka hapa akipigwa au akiuawa, tulikuwa wanasema turipoti, maiti ndio itaripoti au nani ndio ataripoti? Ndio maana tuliwaza wale walilala hapa, tulisema, tulijua kama hivi vitatokea, na kama tulijua tunaweza cheza mchezo wa
Na kariwanyu na
Kieleweke.
Kuza hapa tunaenda pale, après pale dakika nyingine tena tunarudia. Tutawaambia watu wanakuya hapa juu ya usalama wao, tunasema kama asante, lakini mfanye parce que mwe ndio mko na neno ya mwisho kusaidia watu. Kama mtaua watu yetu, itakuwa mzuri, ripoti ziende kwa macountry yetu kama
watuue. Watuue.
Amina, pastor.
Kama wewe tunakuchagua. Wewe tu, wewe.
Baba, what they say in English?
In English, what they say, they say inside, commander officer here, police station, they give them, this is our leader, 20 minutes to leave here. So from yesterday up to now, almost about 40, about 24 hours. Solution is no UN, is nothing. What they gonna help us? Those people, the one they run away from market, the one they got their own permit, permanent land to sell it. They must come tomorrow with the permit, the document they use it.
Yeah, I Yeah.
So to report here, and then they're gonna go to escort from the police. It is my side. The Zulu is here, or somebody else is here, or is M.
Threaten us.
That's what the guy is saying. Because of that, leave about all those things to go back to the work, whatever. What about June 30?
Yeah, that is what I'm saying now.
So we want to hear the UN, United Nations must come and tell us where we are safe.
the June 30 now is the Yeah. Yeah. If we are safe.
That's what I said.
June 30 now.
We can't move here.
Yeah.
Kill us, they must kill us here.
Yes.
Or they're gonna call UN, they must take us somewhere else.
Yes.
They must move us here.
Because they said they're gonna go to house to house. Yes, thank you. Thank you, my brother. Ẹ̀yin èèyàn wa, so ohun tí wọ́n sọ, nítorí pé àwọn ọmọ Congo, Burundi, Tanzania ló pọ̀ jù síbí. So wọ́n wá ń sọ ní èdè wọn, ṣùgbọ́n ní èdè abínibí tiwa tí ẹ̀yin èèyàn wa tí ẹ máa gbọ́ yékéyéké fún ohun tí arákùnrin yẹn sọ, òun ni wípé àwọn, torí pé headquarter, police headquarter wọn la wà, wọ́n ní nítorí pé ó ti pé 48 hours báyìí Tí a ti wà níbí pé náà pé kò tí ì sí solution kankan fún wa, pé kò tí ì sí solution kankan báyìí fún wa, bóyá látàrí June 12 rẹ̀ sí nípa àlejò lójúlé sójúlé o. Ó ní wọn tí ì rí anything báyìí tó sì lè ṣe pé, ṣùgbọ́n pé fún àwọn tí wọ́n sọ pé wọ́n gbaṣẹ́ àbí Zulu ó gbaṣẹ́ lọ́wọ́ wọn, pé ìwé iṣẹ́ wọn kí wọ́n mú wá. Bírú ìyàwó mi tí mo pé wọ́n pa ojú ẹ̀ rẹ́ kúrò ní ara permit tiwọn, wọ́n ní kó mú wá àti ìwé tí wọ́n fi ń gbèlú tí wọ́n lè fi ṣàfihàn pé kó dẹ̀ mú wọn dé ṣọ́ọ̀bù ibi tó ti lè jáde, pé wọ́n wá gbàbẹ̀ yẹn fún. Ẹ̀yin ènìyàn mi, ṣe rí wípé àwọn aráabí wọ́n fún ara wọn fẹ́ ṣekú pa àlejò nílùú yìí ni, nítorí pé àwọn ọmọ wọn fúnra wọn, wọ́n fẹnu ara wọn sọ pé a ò gbọ́dọ̀ gbọ́ràn sẹ́nu ìjọba wọn o, pé torí pé tá a bá gbọ́rọ̀ sẹ́nu ìjọba wọn, ikú ni àlejò fi ń ṣeré o. And in tó sọ yìí, wọ́n ti fi ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn nílùú yìí o, tó yẹ pé tó bá ti rí pé foreigner ló padà lọ bẹ̀, wọ́n á rò pé ẹ̀hẹ́n, o clever àbí? Wọ́n máa wá wá pẹ̀lú ìbọn, wọ́n á pa foreigner yẹn síbẹ̀. Ṣe mọ̀ pé ẹni tó wà láàyè ló ń du spot, ẹni tó wà láàyè ló sọ pé ṣọ́ọ̀bù ń leléyìí. Èyí tí wọ́n ń ṣe fún wa nìyẹn o. So wọ́n dẹ̀ ìjọba wọn mọ eléyìí o, níbi táwọn guys dangerous sí, níbi tó burú sí, níbi tó burújà sí, ìjọba wọn mọ eléyìí o. My brother, how are you? How are you? Yeah, sure. So ibi tó burú sí nìyẹn o, ibi tó burú sí nìyẹn o. Ẹ̀yin èèyàn mi, wọ́n máa wá bẹ̀ láti wá pa àlejò mọ́bẹ̀ ni. So ẹ̀yin náà ti rí bó ṣe ń lọ. So eléyìí tí wọ́n sọ yẹn, sorry, sorry mama, how are you? Yeah, good. So eléyìí tí wọ́n sọ yẹn, wọ́n mọ̀ pé àwọn ọmọ ìlú wọn ò ní jẹ́ gbà láéláé. Wọ́n mọ̀ dáadáa pé eléyìí tí wọ́n sọ yìí o, àwọn ọmọ ìlú wọn ò ní jẹ́ gbà pé ká kówèé wá, ká wá padà sí, kán lè jẹ́ ká padà síbi iṣẹ́ wa. Ẹ̀yin èèyàn mi, wọ́n ń pe àwọn guys kan ní MK. MK yẹn, Jacob Zuma ló ń lò wọ́n, Jacob Zuma ló ní wọ́n tó ń lò wọ́n. So àwọn yẹn, tó bá ti lè gbọ́ pé àlejò pé ó padà sí ṣọ́ọ̀bù ẹ̀, wọ́n máa lọ pamọ́lé ni. Fídíò kan wà lọ́wọ́ mi, tẹ́ bá nílò ẹ̀ tí mo lè send sí yín, tó yẹ pé wọ́n lọ ṣọ́ọ̀bù, wọ́n dẹ̀ pa àwọn méjì síbi. Àwọn kan pọ̀ ọmọ Ìgbò ni, àwọn kan ní Ìgbò ni àwọn méjì tí wọ́n pa yẹn. Wọ́n pa wọ́n síbẹ̀, wọ́n pa wọ́n síbẹ̀. So eléyìí tíjọba wọn sọ yẹn ò lè work o, kò lè work, kò lè work rárá. So ẹ̀yin èèyàn mi, mo bẹ̀ yín, ẹ dìde fún ìrànlọ́wọ́ wa o. Ẹ bá wa ké sí ìjọba Nàìjíríà kí wọ́n ṣàánú fún wa. Kí wọ́n gbàánú dìde, kí wọ́n gbàánú dìde sí wa, kí wọ́n ràn wá lọ́wọ́, kí wọ́n ṣàánú fún wa. Àwọn àlejò yarí báyìí, wọ́n ní wọn ò fi bí lẹ̀ o, pé tó bá yẹ pé wọ́n fẹ́ pa wọ́n ní kó kú pa wọ́n síbí. Àwọn àlejò yarí o, wọ́n ní wọn ò padà, wọ́n ní wọn ò lọ o, wọ́n ní wọn ò kúrò níbi tán wà yìí. Wọ́n ní wọn ò kúrò níbi tán wà yìí o, pé tó bá fẹ́ pa wọ́n, kí wọ́n pa wá síbí o. So ẹ̀yin èèyàn mi, mo bẹ̀ yín, mo rọ̀ yín ni, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde ní kíákíá kíákíá. Ẹ bá mi gbé fídíò yẹn, gbé rìnrìn àjò ní kíákíá ni o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí tí àwọn people bá máa bẹ̀rẹ̀, káwọn èèyàn wa náà kọ́ ti stand by nílé. Wọ́n gbọ́dọ̀ gbẹ̀san, wọ́n gbọ́dọ̀ jáde láti gbẹ̀san lára wọn. Xenophobic attack eléyìí tó ṣẹlẹ̀ lọ́jọ́sí, ẹ rí i wípé not until táwọn èèyàn wá dìde tán bẹ̀rẹ̀ sí ní attack wọn ní shop, tí wọ́n attack Shoprite, tí wọ́n attack wọn ni wọ́n tó dáwọ́ dúró. Ẹ kí ìjọba wọn máa sọ fún wa wípé kò sí solution sí nǹkan tá a bá wá síbí. Wọ́n ní nǹkan tá a bá wá síbí sìn, wọ́n ní kò sí solution fún. Wọ́n ní tá a bá wá síbí sìn, wọ́n ní kò sí solution fún. Durban ni mo wà o, Durban. Eh?
Coca-Cola of them.
Yeah, I'm calling them. I'm calling Yes.
Only alone. People, you must come here. Oh.
Oh, yes.
Na fight, not be for one country, na entire country.
Not for Entire country.
Na entire country.
Yes. So we are calling all our government. We are calling everyone, all foreigner in South Africa to come here.
But they're not forcing us out of here. Where we go?
Yes.
Where we go?
Where we gonna go? They are telling us to leave now. Where are we going now? Where are we going? They say when we go home, they will come into our house. They will come to our house to attack us in the house.
What are we going to do?
What Yes, police will be there.
Police won't be there by the time. Police first, we no dey go anywhere.
We no dey go anywhere.
We no dey go.
Ah.
We no dey go.
Ẹ ti gbọ́, ẹ ti gbọ́, bá a wà ń lé, àwọn people yìí máa wá láti wá ká wa mọ́lé. Ṣé ọlọ́pàá máa wà ń bẹ̀ ńgbà yẹn? Ṣé ọlọ́pàá máa wà níbẹ̀ nígbà yẹn tó bá wá ká wa mọ́lé? Ṣé ọlọ́pàá máa wà ń bẹ̀? Wọ́n dẹ̀ máa wá tìbọn tìbọn ni. Wọn ò ní wá pé báyà wọ́n wá pé kékeré, ìbọn náà máa mú wá, ìbọn. Ah, ẹ̀yin ọmọ Oòduà, ẹ ràn mí lọ́wọ́ o, ẹ dìde fún ìrànlọ́wọ́ mi, mo fẹ́ fìlú ilẹ̀ o. Ẹ dìde fún ìrànlọ́wọ́ mi, ẹ̀yin ọmọ Oòduà nílé àti lókè òkun, lẹ́yìn tẹ́ ẹ mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ àrólé, tẹ́ ẹ mọ̀ pé a jọ wà nínú ẹ̀jẹ̀, nínú tá a jọ gbé lọ́wọ́, ẹ wá sí ìrànlọ́wọ́ mi, mo fẹ́ fìlú ilẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta rèé, ìkíní pa wọ́n bà gbogbo property mi jẹ́ nílùú yìí. Ilẹ̀ bíi six plot ni mo tà ní Nàìjíríà tán send owó ẹ̀ sí mi ní 2014-13. Ilẹ̀ six plot ni mo tà tí mo ní kàn tà lára property mi, lára iṣẹ́ tí mo wá sílùú ẹ̀ náà tí mo wá ṣe tí mo kó jọ. Ilẹ̀ six plot ni mo tà tí mo ní kàn send owó ẹ̀ sí mi, tí mo tún fi organize ara mi, tí mo fi create iṣẹ́ fún ìyàwó, tó fi bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ̀yin èèyàn mi, ṣọ́ọ̀bù tá a ṣe, wọ́n jó, wọ́n bà gbogbo kinní yẹn jẹ́, owó yẹn waste dànù, millions of naira, millions, millions of naira ni mo lose níbí. Mo tún kówó yẹn jọ again, ẹnu ẹ̀ látúwà yìí, wọ́n tún ti gba ṣọ́ọ̀bù bá a lọ bí iṣẹ́. Oṣù yìí báyìí ń sìn, mo lè sọ pé oṣù kejì báyìí tí mò ń lò lọ yìí tí mi ò ṣiṣẹ́, oṣù 2 mi ò ṣiṣẹ́. Ibi tí mo ti ṣiṣẹ́, ọkọ̀ débẹ̀ ni company ta ti ṣiṣẹ́. Gbogbo foreigner tẹ wà ń bí, ó yá, ẹ jáde síta, àfẹ́ rí yín, ẹ jáde síta. Mo mú ìwé jáde, ìwé mi rèé, ìwé mi rèé. Wọ́n gbà lọ́wọ́ mi tán, jù dànù ni, tán ṣépè fún mi. Ẹ́ wọ́n gbà lọ́wọ́ mi tán, jù sígbó ni, tán ṣépè fún mi, tán ṣépè fún mi. Wọ́n gbà lọ́wọ́ mi tán, jù sígbó, tán ṣépè fún mi ni. Gbogbo àwa àlejò tá wà ń bẹ̀ pápátá, gbogbo wa ni wọ́n lé síta, gbogbo wa ni wọ́n lé síta, gbogbo wa ni wọ́n lé síta. Láti gbà yẹn sìn, láti gbà yẹn sìn, àti padà sẹ́nu iṣẹ́ yẹn. Ilé ni mo wà, mi ì ṣiṣẹ́, mi ì ṣe anything. Ẹ́ olú mo ají láàárọ̀ kùtù, máa ronú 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 ronú. Nígbà míì, oṣù míì ló tún bọ̀ báyìí, màá sanwó ilé, màá sanwó iná, màá sanwó omi. Ẹ wifi tí mò ń lò, tí mo fi ń jàjàngbara, màá tún fẹ́ renew ẹ̀, màá tún fẹ́ subscribe sí ẹ́. Ṣé bá a ṣe fẹ́ máa bá lọ rèé? Ṣé bá a ṣe fẹ́ máa bá lọ rèé? Ẹ̀yin náà mọ̀ pé tó gbàrà tóṣù bá ti parí báyìí, tóṣù bá ti parí báyìí, ẹ̀yin náà mọ̀, ẹ mọ̀, ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ mọ̀ bó ṣe máa ń rí. Àwọn ọmọ mi wà nílé báyìí, wọ́n wà nílé mo ṣe báyìí sọ̀rọ̀. Àwọn guys wọn náà ti kóra wọn jọ síbì kan. Ìbẹ̀rùbojo ò lè jẹ́ kí everybody ṣiṣẹ́. Ẹ rí àwọn èèyàn, ẹ rí woman yẹn tó fi ẹnu ara ẹ̀ sọ, wọ́n wọ saloon ẹ̀, wọ́n bà gbogbo property ẹ̀ jẹ́, wọ́n lé jáde. Ó lóun jobless, kò síṣẹ́. Ó pọ̀ bẹ́ẹ̀ o tí wọ́n níṣẹ́ lọ́wọ́ o. Gbogbo àwọn tẹ́ ń wò yìí, wọ́n níṣẹ́. Àwọn náà kọ̀ rúpin náà pé à ṣáà máa dó sílé tán máa pa wá tán ni, a lè ṣiṣẹ́, a lè ṣe anything. Òun náà fi jáde léni. Ìjọba wọn tún jáde ńsìn, ó tún sọ fún wa. My brother, how are you? Long time, eh? Sure. Ìjọba wọn tún jáde ńsìn, ó tún sọ fún wa pé kò sí solution sọ̀rọ̀ wa pẹ̀lú bá a ṣe pọ̀ tó yìí. Ó ní kò sí, wọ́n ní kò sí solution sí ọ̀rọ̀ wa. Ẹ ìlú South Africa la wà o, níbi tí xenophobic attack tó ti ń lọ lọ́wọ́lọ́wọ́. So àwa àlejò, àwa decide láti jáde torí pé wọ́n promise pé wọ́n máa máa ya ilé sójúlé, pé wọ́n máa máa yalé, wọ́n máa máa wá Nàìjíríà kiri láti pa wọ́n, á wá àwọn àlejò kiri láti pa wọ́n mọ́ flat wọn. So ó ní àwọn àlejò fi wá wò pé ah, ẹ jẹ́ á ṣiṣẹ́ ilé tá a tún forí pamọ́ sí, kí àwọn èèyàn wa fi lè ràn wá lọ́wọ́, ká fi lè gather jọ láti pé ká padà sí ìlú wa. Ẹ tún fẹ́ wá máa pa wá mọ́bẹ̀. Ó làwọn àlejò fi bínú jáde lénìí tí wọ́n fi wá sí Durban Magistrate Court. Ibẹ̀ òun lẹ̀ ń wò níwájú yìí, Durban Magistrate Court. So tí everybody fi jáde lénìí pé kò sí ní ta fẹ́ ṣe ju pé ká make sure kí ìjọba wọn make sure kó dáàbò bò wá, Tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ wá pa wá mọ́lé, ẹ kúkú wa lọ síbi tẹ́ mọ̀ pé ó máa safe. Bó ṣe lẹ́dẹ̀ máa ti gbogbo wa mọ́lé, ká mọ̀ pé ibi tá ẹ ti wá mọ̀ yẹn o, a safe ń bẹ̀, tí táwọn èèyàn wá fi máa donate fún wa, àbí táwọn èèyàn wá fi máa pè wá nílẹ̀, àbí tí ìjọba wa gan fi máa gbé plane nílẹ̀ pé ó yẹ máa bọ̀ ńlé o, tó ní kálukú wá fi padà sílùú ẹ̀. At least ìkan ṣàṣekànnú méjèèjì. Bẹ́ẹ̀ bá lè, wọ́n ní kò sí solution sìn. Wọ́n ní ká máa lọ pé ó ti pé 48 hours, torí àtàná làwọn èèyàn ti wà ń bí. Ẹ́ àwọn èèyàn yarí ń sìn pé láì jẹ́ pé wọ́n ṣe ẹ́. So ẹ̀yin èèyàn mi, mo bẹ̀ yín, mo rọ̀ yín ni, mo bẹ̀ yín, mo rọ̀ yín. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share ètò yìí. So ó la fi wà bí Durban lélẹ́yìí ò ní South Africa. Ní Durban, ibẹ̀ ni xenophobic attack yẹn ti lágbára jù ní gbogbo South Africa. Ibẹ̀ gangan gan ló ti lágbára jù. Durban bíi ibẹ̀ ló ti ní agbára jù, ibẹ̀ ló ti lágbára jù. Ó lágbára ti bíbà yìí lágbára ju ti Joburg lọ. Ti Joburg náà lágbára o, ṣùgbọ́n ti bíi ló peléke, ti bíi lágbára gan. Gbogbo iṣẹ́ náà ti gbà pátá, àwọn èèyàn ò níṣẹ́ lọ́wọ́ mọ́. A dẹ̀ ń gbénu flat. Oṣù á parí, a fẹ́ sanwó ilé. Oṣù á parí, a fẹ́ sanwó ná. Ọ̀tọ̀ lówó ná, ọ̀tọ̀ lówó omi, ọ̀tọ̀ lówó WiFi tá à ń lò. Báwo la ṣe fẹ́ ṣe? Báwo la ṣe fẹ́ ṣe, ẹ̀yin ọmọ aládé? Ẹ oṣù ń parí lọ báyìí, ṣe inú àyà mi ń yọ ni. Inú àyà mi, bí mo ṣe bá yín sọ̀rọ̀, ó ń yọ ni. Gbogbo owó tí mo ti save pátápátá ni mo ti ná, àti èyí táwọn èèyàn gan fi ràn mí lọ́wọ́, gbogbo ẹ̀ láti ná, láti fi oúnjẹ ra gbogbo nǹkan. Oṣù míì tún rèé. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun, ẹ dábọ̀, ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ gbé àánú, ẹ dìde, ẹ dìde. Ẹ̀yin ọmọ Oòduà mi, ẹ dìde ní gbogbo ibi tẹ́ ẹ bá wà, ẹ dìde fún ìrànlọ́wọ́ mi. A fẹ́ fi ìlú yìí sílẹ̀, a fẹ́ fi ìlú yìí sílẹ̀. Kẹ́ẹ̀dẹ̀ bá wa bẹ ìjọba kán release passport wa, kán release passport wa. Gbogbo àwa tá a ti lọ ṣe capturing, kán release passport wa. Passport mi ti expire, kán release ẹ̀, kán jẹ́ ká tètè rí passport wa gbà, kán ṣe ní kíákíákíá, torí passport nílùú yìí, wọ́n ló ń lo ọdún kan, ó lo oṣù 6. Wọ́n nítorí pé wọ́n print ẹ̀ ní South Africa mọ̀, pé Nàìjíríà náà ti ń print ẹ̀ wá. So pé láti ìgbà tó ti ń print ẹ̀ láti Nàìjíríà yẹn ló ti ń delay. Ẹ́? Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó lágbára. Àwọn èèyàn takú, wọ́n takú o. Wọ́n ní kò sí ní tó jọ o, pé kò síbi tó ń lọ o, kò síbi tó ń lọ o. So ọwọ́ tá a wà yìí, okay. Ọwọ́ tá a wà yìí, ìrànlọ́wọ́ la nílò, ìrànlọ́wọ́ la nílò. Police headquarter wọn la wà yìí. Ah, police headquarter wọn la wà yìí o. Ó ti sún wa o, ó ti sún wa o, ó ti sún wa o. Ẹ gbà mí o, ẹ̀yin ọmọ Oòduà. Mo pariwo síta, ẹ gbà mí o, ẹ dìde ìrànlọ́wọ́ o. Gbogbo àwọn èèyàn mi gbogbo ní UK, ní Amẹ́ríkà, ní Australia, káàkiri gbogbo ibi tọ́mọ Oòduà wà ni wọ́n ti ń pè mí. Àrólé máa bọ̀ ní UK, àrólé máa bọ̀ níbí, àrólé máa bọ̀ níbí tọ̀hún. Pálí wa ò jáde. Aṣá àti ẹ̀sìn ní permit báyìí tá a ṣe lè fi fò lọ anywhere tó bá wù wá. Ṣáà ṣì ní lọ́wọ́ báyìí, ṣùgbọ́n kò sí passport. Ṣáà ṣì ní permit lọ́wọ́ tó jẹ́ ìwé ìgbélùú tá a fi ní access sí gbogbo nǹkan wọn gẹ́gẹ́ bọ́n ṣe kọ́ síbẹ̀. Ṣùgbọ́n wọ́n deny gbogbo ẹ̀ ń sìn pé kò sí ní tó jọ mọ́, pàlejò ni wá. Kò sí hospital mọ́, kò sí hospital mọ́. Ìjọba wọn tún jáde báyìí, wọ́n tún jẹ́ kó yé wa pé kò sí solution sọ́rọ̀ wa o, pé kò sí solution sí ọ̀rọ̀ wa, pé dandan yẹn náà ká padà sílùú wa. Ẹ̀yin èèyàn mi, ah, ẹ dákun, ẹ dábọ̀, ẹ dìde o. Gbogbo ọmọ Oòduà, ẹ̀yin tẹ́ bá lè ràn wá lọ́wọ́, ẹ dìde o, ẹ dìde sí ìrànlọ́wọ́ gbogbo wa o, torí pé lọ́wọ́ tá a wà yìí, ah, ó ní agbára gan ni o, ó ní agbára gan ni, ẹ̀yin èèyàn mi, ó ní agbára gan ni o. Ah, ó ní agbára gan ni o, ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ọmọ Oòduà nílé lókè òkun. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí, ẹ bá mi share ẹ̀, ẹ bá mi pín o. So Gbogbo ibi tó bá bá yín. June 30, olódo yìí, ọmọ South Africa yìí wà lórí, ó sì wà, ọmọ South Africa yìí wà lórí channel mi. June 30, thank you. June 30 náà ní kí gbogbo wa ó kúrò níbí o. Ṣùgbọ́n tèmi àròlé, tí n bá rí ìrànlọ́wọ́, thank you, tí n bá rí ìrànlọ́wọ́ lọ́dọ̀ ẹ̀yin olólùfẹ́ mi nílé àti lókè òkun, ah, èmi ṣetán láti fìlú ilẹ̀ o. Èmi ṣetán láti fìlú lẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ o. June 30, àmọ́ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ o, torí pé òun àwa ràn wọ́n lọ́wọ́ wá sọ́dọ̀ ìjọba wọn sìn, wọ́n ní kò sí ní tó jọ pé wọn ò kò sí for now, pé wọn ò tí ì rí nǹkan kan tán lè ṣe sí ẹ, pé wọn ò tí ì rí anything tí wọ́n lè ṣe sí ẹ, pé kò tí ì sí anything tí wọ́n lè ṣe sí. So ẹ jọ̀ọ́, ẹ gbà wá, gbogbo ọmọ aládé pátápátá, ẹ gbà wá, ẹ dìde sí ìrànlọ́wọ́ wa nílùú South Africa. Gbogbo ọmọ Oòduà nílé lóko, ẹ dìde sí ìrànlọ́wọ́ àwa ọmọ Oòduà ní South Africa. Kì í ṣe lórí èmi nìkan, fún gbogbo àwa tá a wà ń bẹ̀ ní pàtàkì ní Durban tá a wà yìí àti ní Joburg gan náà. So ẹ dìde o. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa o. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ibi tẹ́ bá mọ̀ pé ó lè dé ní kẹ́ ẹ bá mi gbé dé, pé ìjọba South Africa, àwọn gangan ló wà ní under xenophobic attack tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nílùú South Africa o. Ẹ bá wa sọ fún wọn, ìjọba wọn gangan ló wà nídìí ẹ̀ tó ní kó máa kọlu àlejò, tó ní kó máa pa àlejò, torí pé ìkan lára àwọn mínísítà wọn jáde, ó ní kò sí nǹkan tó fẹ́ ṣe. June 30 yẹn, everybody gbọ́dọ̀ fìlú wọn sílẹ̀, pé wọ́n fẹ́ fix country wọn. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin èèyàn mi, so ẹ jọ̀ọ́, ẹ bá wa share ẹ. Mo ní kí sáré lọ torí mi tí ì jẹun, mo fẹ́ sáré lọ fi nǹkan sẹ́nu. So a máa tó bá tún ṣe díẹ̀, mo tún máa padà wá bí, torí pé mi ì gbọ́dọ̀ fi àwọn èèyàn mi àti Congo àti Zimbabwe àti kíní ìkan náà ní gbogbo wa. So mi ní láti fi àwọn èèyàn mi sílẹ̀, ṣùgbọ́n mo ṣe fídíò yìí kẹ́ ẹ lè mọ nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́, torí tí n bá jáde tí n bá sọ fún wọn pé, "Ah, ẹ̀yin ọmọ Oòduà, a ṣiṣẹ́ o, ilé la wà o," á dà ìgbà tó pé, "Ah, kí ló ń ṣẹlẹ̀? Ẹ ò ṣiṣẹ́ kẹ̀." Ibi tá a ti ń ṣiṣẹ́, wọ́n ti lé wa kúrò. Ẹ̀yin foreigner tẹ wà bí, ó yẹ jáde. Ìyàwó mi tó dẹ̀ tún ń ṣiṣẹ́, wọ́n gba permit lọ́wọ́ ẹ̀, wọ́n clean ojú ẹ̀, ó ní ìwé ìgbélùú o, tó ní access fún everything nílùú wọn bí. Healthcare ni ẹ, o fẹ́ lọ ṣe eléyìí ni, o fẹ́ lọ ṣe eléyìí ni, rán ọmọ ní school ní, gbogbo ẹ̀ ló ní access láti ṣe. So a bẹ̀ ẹ̀yin èèyàn wa kí ẹ jọ̀wọ́, kí ẹ dìde fún ìrànlọ́wọ́ wa. Gbogbo ọmọ aládé pátápátá ni mo pè, gbogbo ọmọ aládé, torí pé gbogbo ibi tí ìran wa bá wà náà láti gbọ́dọ̀ gbèjà ara wa, láti gbọ́dọ̀ sádìra wa láti ràn ara wa lọ́wọ́. Mo nílò ìrànlọ́wọ́, mo fẹ́ fi ìlú yìí sílẹ̀, ṣùgbọ́n lọ́wọ́ tí mo wà yìí, ẹ̀yin náà mọ̀ bó ṣe ẹni tí mi ò ṣiṣẹ́, ìyàwó ò ṣiṣẹ́, àṣàbọ̀ ilé la wà, torí kì í ṣe pé a gbìyànjú ẹ o ká tiẹ̀ ṣiṣẹ́ bẹ̀tà bá ti rí pé àlejò tí ó bá a tuntun jáde girigirigiri, wọ́n á tún ti dàgbòrò rú. So àwọn tó ń ṣiṣẹ́ lọ́wọ́ ń sìn làwọn tó ní big shop. Àwọn tó dẹ̀ ní big shop ń gan, tí wọ́n wà nínú big shop àwọn China yẹn, ìbẹ̀rùbojo ni wọ́n wà. So ẹ gbà wá o, ẹ gbà wá. Àwọn tó dẹ̀ tó tún ní big shop ọ̀hún gan, wọn ò dà nǹkan tuntun wọlé mọ́ wọn, nítorí pé ìjọba wọn ò tí ì sọ̀rọ̀, wọn ò tí ì mọ ibi tó ń lọ, torí àti àwọn spaza shop àtàwọn tó ní kinní náà sọ fún pé wọ́n gbọ́dọ̀ fi so kì í ṣàwa nìkan. So ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ aládé, ẹ bá wa sọ fún ìjọba wa kí wọ́n bá wa bá ìjọba South Africa sọ̀rọ̀, kí wọ́n dáwọ́ wàhálà àti ìdààmú tí wọ́n gbé sórí àwa àlejò, kí wọ́n bá wa dá dúró. Then gbogbo àwa tá a ti ṣe capturing fún passport, kán release passport wa, kí wọ́n ṣe fún wa ní kíákíá, kán máa ṣe báyìí, kán máa lẹ́jọ́ kẹta kán máa fún wa, kí wọ́n jọ àwọn eléyìí tá a ti ṣe, kán release ẹ̀ fún wa, káwa náà fi wá bòmíì tó tún dáa káwa lọ. A dẹ̀ máa padà sílé náà ní ká padà, because okay, June 30 yẹn go tiẹ̀ dé, ẹ wọn wá fa wàhálà, wọn ti ṣe.
Wọ́n tún sì máa tútù ṣe. So kò lè tán lọ́rọ̀ wọn. N tó ń ṣe xenophobic attack kò lè tán lọ́rọ̀ wọn títí ayérayé. Ó ti wà nínú ẹ̀jẹ̀ wọn. Ẹ̀mélòó, ẹlẹ́ẹ̀kẹrin lélẹ̀ àbẹ́lẹ́ẹ̀karùn-ún ní xenophobic attack eléyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní Durban, ní South Africa, ní the whole South Africa, the whole country. So kò lè kúrò nígbèésí ayé wọn, bọ́n ṣe máa máa bá lọ nìyẹn. So ìdí nìyẹn ńsìn nígbà tó ti di ti tẹ́lẹ̀ tí ẹ̀ ṣiṣẹ́, ó tiẹ̀ ṣe better díẹ̀. Eléyìí ló wá ló worst jù, wọ́n já ṣiṣẹ́. So wọ́n mọ̀ pé tán bá ní wá lára dáadáa dáadáa, àti sanwó ilé á nira, àti ṣe lè á nira, ọmọ ò lọ school mọ́, then kí ló kù? A máa bẹ̀bẹ̀ náà bí pé ó yẹ ẹjọ́ ẹ ràn wá lọ́wọ́, a fẹ́ padà sílé náà ni. So nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nìyẹn o. Ìjọba wọn dẹ̀ dákẹ́, ó silent. Ìjọba wọn ṣe bí pé wọn ò rí. Òyìnbó wà ń bẹ̀, India wà ń bẹ̀ o, tó sì jọ́ga wọn o, tó ti kó wọn lẹ́rú o. Ẹ̀ ń sọ pé agbaṣẹ́ yín, agbàyàwó yín. Fún ara wa là ń create iṣẹ́ fún ara wa nílùú yìí o. Àfàwakọ tatu tatu opportunities company ta ti ń ṣiṣẹ́ ní company. Fún ara wa là ń create iṣẹ́ fún ara wa. Àwọn obìnrin wọn dẹ̀ nífẹ̀ẹ́ Nàìjíríà, ní pàtàkì Nàìjíríà, wọ́n nífẹ̀ẹ́ wọn gan. Ẹni à ń gbaṣẹ́ wọn ní municipality sector wọn, kò àlejò òṣìṣẹ́ ń bẹ̀ o. Ní driving kinní wọn, ní àwọn driver, ẹ lè rí àlejò kankan kó ṣe driver nílùú yìí o. Àwọn tó ṣe gan ní Uber, tó ń ṣe Uber, tó ń fi ń gbé èèyàn, wọ́n fi ìbọn pa wọ́n ni. Ẹ béèrè lọ́wọ́ àwọn tó ń gbé ní Joburg bọ́n ṣe ń pa àwọn àlejò tó ń ṣe Uber. Wọn ò fún àlejò. Tẹ bá dẹ̀ wo ẹ ẹ ẹ kí lorúkọ ẹ, tíṣà wọn níbí tó ń kọ́ ọmọ níwèé, agbára káká lẹ fi máa rí tíṣà mẹ́ta bí Durban ṣe tóbi tó tó ń tíṣ tó jàlejò. Ọmọ nílùú wọn ló ń ṣe gbogbo ẹ̀ o, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n là ń gbaṣẹ́ wọn. Kò sí Zimbabwe nínú ọlọ́pàá wọn o, kò sí Malawi nínú ọlọ́pàá wọn o, kò sí Nàìjíríà nínú ọlọ́pàá wọn o. Síbẹ̀síbẹ̀ wọ́n là gbaṣẹ́ wọn. Gbogbo iṣẹ́ tó wà ní South Africa tó jẹ́ ti ìjọba, kò sí lè tí àlejò ń ṣe bẹ́ẹ̀ o. Àwa àlejò kọ̀ wá síbi a create tiwa, a create iṣẹ́ tiwa tá à ń ṣe ni o. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n tún ṣe ń pa wá pé àgbàṣẹ́ wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ, iṣẹ́ mélòó la gbà lọ́wọ́ wọn? Gbogbo àwọn sectors tá dárúkọ yìí tí àwọn èèyàn wọn ti ń ṣiṣẹ́ yìí, India ló pọ̀ jù ń bẹ̀ o. India ló pọ̀ jù ń bẹ̀ o, tó kó wọn lẹ́rú o, àtàwọn òyìnbó o. Àwọn ló pọ̀ jù ń bẹ̀ tó ń ṣe everything o. But àwa tá a jẹ́ blacks, tá a jọ jẹ́ dúdú bí ara wa yẹn ni wọ́n ń lé kiri pé wọ́n fẹ́ pa, tí wọ́n dẹ̀ ń pa. So wọn ò tí kúrò lábẹ́ àbọ̀dè, wọn ò tí kúrò lábẹ́ ẹrú tọ́nà wà o. Inú oko ẹrú yẹn náà sì wà o, wọn ò tí kúrò ńbẹ̀ o. So àwa tá a gbà wọ́n lẹ̀ tí wọ́n ní nígbà Ọbásanjọ́, $61 billion ni wọ́n ní bàbá Ọbásanjọ́ ná lé wọn lórí o. Ẹ gbọ́ ti Congo, ẹ gbọ́ ti Ghana náà nígbà tí Ghana náà ń sọ̀rọ̀. So ẹ̀yin èèyàn mi, ọmọ aládé pátápátá jákèjádò àgbáláyé, kódà ìwọ tó bá ń wò pé bá ṣe jàjàǹgbara gan inú ẹ̀ òdì so wá torí ẹ̀ ń bínú sèmi àròlé, màá fẹ́ kó o jèbùrẹ́ lélẹ̀ tá a dé yìí, kó o dìde àánú, kó o dìde àánú, torí pé ìjà tá à ń jà yìí náà, ẹ wo bọ́n ṣe gé orí ẹ dìmánà, ẹ bọ́n ṣe gé orí tíṣà yẹn, tí wọ́n gé orí ẹ̀ láì ṣẹran. Ṣé mo pariwo tá a ti ń pa náà tipẹ́tipẹ́, tá a ti ń pàkíyèsí ẹ̀yin èèyàn wa, ẹ dìde, àwọn nǹkan yìí máa ṣẹlẹ̀, àwọn nǹkan yìí máa ṣẹlẹ̀, àwọn nǹkan yìí máa ṣẹlẹ̀. How's it, bro? Sure, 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 my brother. Àwọn nǹkan wọ̀nyí máa ṣẹlẹ̀, àwọn nǹkan wọ̀nyí máa ṣẹlẹ̀. Ṣé mo pa ti ń pariwo ara iṣẹ́ náà òun lẹ rí lè ní sìn gbogbo nǹkan tá a ti sọ sẹ́yìn, nítorí pé àwọn èèyàn wa ò dìde. Ṣe mọ̀ pé àwọn èèyàn wa ti ń jẹ ìyà ẹ̀ lọ́wọ́ báyìí? Bí olóyè ṣe dìde, olóyè Ìgbòho, ẹ jẹ́ agbára wa sílẹ̀, ẹ jẹ́ agbára wa sílẹ̀, tá à ń pariwo lọ́tùn lósì. Ṣe mọ̀ pé lẹ́ni báyìí sìn, àwọn èèyàn wá ń pe Ìgbòho báyìí pé wá gbà wá ni. Bẹ́ẹ̀ bàbá ti dìde ńgbà yẹn, tó bá pẹ́ gbà tó ti dìde yẹn ní gbogbo wa ti dìde lẹ́ẹ̀kan náà, tẹ́ ẹ̀ bínú sí wa, tẹ́ ẹ̀ wò wá pé a fẹ́ dàlúrú ni, tẹ́ ẹ̀ wò wá pé kí là ń ṣe. Ṣùgbọ́n lọ́jọ́ tòní báyìí, gbogbo wa, àwa akọni gbogbo, Yèyé Dára, Ọmọlúkà, gbogbo wa tá à ń sọ̀rọ̀, Àṣàkẹ́ TV, gbogbo wa bẹ́yẹn tá à ń pariwo. Ṣe mọ̀ pé lẹ́ni báyìí sìn, ẹ wá ń wò wá bíi pé ah, ẹ sọ bẹ́ẹ̀ yín people yìí, Olódùmarè ló rán wa.
Èmi gan gbà mí tí bá dédé jòkó sójú kámẹ́rà ńgbà mí, gbogbo ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu mi gan, màá sọ́tọ̀, màá wá wò pé, "Ah, ìwọ Ọlọ́run, ṣé pé mo lè àwọn nǹkan bí eléyìí lè jáde lẹ́nu mi?" So èmi gan fún ara mi mọ̀ pé kì í ṣe mi bí kò ṣe pé àwọn onílẹ̀ ni wọ́n ń lò wá. Ìgbà míì tí má ti sọ̀rọ̀ yẹn tó báyìí, ara mi á wá free, bí gbà tó pé òrìṣà kan wọnú mi tó dẹ̀ jáde lẹ́ẹ̀kan náà, ara mi á wá fúyẹ́, màá bú pé ah. So ibẹ̀ lèmi gan fún ara mi ti wá mọ̀ pé yà ibi tí mo wà yìí o, adẹ́dàá ṣẹ̀dá òun ló gbé kinní ìran mi. Láti ìgbà tá a dẹ̀ ti bẹ̀rẹ̀, tí n bá sọ gbogbo àwọn ìdojúkọ tí mo ti rí lórí ìrìn àjò yìí, ìdojúkọ tí mo ti rí, ẹ̀yin èèyàn mi, tí n bá ní kí n máa sọ, omi á máa jáde lójú mi nínú ìrìn àjò Oòduà Nation pé ká jà fún ìran Yorùbá yìí. Ni wọ́n mo gbọ́ nígbà tí wọ́n wàhálà ṣẹlẹ̀ sí àwọn ọmọ èèyàn wa kan ní Libya. Mo gbọ́ nígbà tí wàhálà ṣẹlẹ̀ sí àwọn èèyàn wa kan ní Cairo. Mo mọ iye akitiyan mi bí àwọn ìkànnì wa ṣe dìde tán donate owó, tí wọ́n ṣe oúnjẹ tán lọ gbé fún wọn ní prison tán ti àwọn ọmọ Nàìjíríà mọ́. Orí ìnàró báyìí ni wọ́n lẹ́lòmíì ti rí nǹkan oṣù ẹ̀. Orí ìnàró yẹn náà ni àwọn ọlọ́pàá abẹ ti ń bá wọn sùn. Mo jagun, mo mọye ticket tí ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì yìí, lórí ìkànnì Àrólé Bàbá Ten Ten Fans Club yìí, mo mọye ticket tẹ́ ẹ dá. Bàbá wa kọ́ tiẹ̀ ra ticket mẹ́rin lòun nìkan nìkan dára tó send ẹ̀ sí wọn lọ́hùn, táwọn ọmọ yẹn dẹ̀ padà sílé tí wọ́n dúpẹ́, tó ń wá sórí show mi wá dúpẹ́. So mélòó mélòó ni àwọn ọmọ Oòduà tí èmi Àrólé tọ́lọ́run ti lò mí, táwọn alálẹ̀ ti lò mí láti ṣe ìrànlọ́wọ́ fún nílé ayé yìí. Èmi gan alára tí mo wá gbé tọ́lọ́run gbé tó gbé kinní yìí wọ̀ mí, èmi gan alára tí n bá sọ ìdojúkọ tí èmi Àrólé ń rí, ẹ̀yin èèyàn mi, omi ẹkún á máa jáde lójú mi. Àwọn nǹkan tí mo ti pàdánù, tí mo ti pàdánù, tí mo ti pàdánù, tí mo ti pàdánù lọ́pọ̀lọpọ̀, tó yẹ pé a ṣe débi pé a gbàdúrà, mo gbàdúrà débi kan, wọ́n ní Àrólé, tó o bá jáwọ́, gbogbo nǹkan jáwọ́ dúró, ṣùgbọ́n tó o bá continue, èrè ń bẹ ń bẹ lọ́jọ́ ọ̀la, kì í ṣe fún wọn nìkan, àwọn ọmọ rẹ. O lèmi náà fi wọ́n ti ọ̀rọ̀ tí mo sọ ẹ ti pẹ́ ńgbà tí mo rí ìdojúkọ ńlá tí mo wò kè pé ah, ìwọ Ọlọ́run, báwo ni mo ṣe fẹ́ ṣe? Ni mo tọ̀ aládùúrà lọ́tọ́ sọ fún mi bẹ́ẹ̀ pé tí n bá continue o, pé èrè ń bẹ ń bẹ, ó dẹ̀ ń bọ fáwọn ọmọ mi lọ́jọ́ ọ̀la. Òun ni mo ṣe wá máa ń gbà ládùúrà pé ìwọ Ọlọ́run, iṣẹ́ ọwọ́ mi lórí Oòduà Nation, dákúndábọ̀ jẹ́ kí n jẹ́ sán fún mi, sán fáwọn ọmọ mi, jẹ́ káwọn ọmọ mi ó jẹ́ lọ́jọ́ ọ̀la. Gbogbo làálàá mi lórí Oòduà Nation, because ọ̀pọ̀lọpọ̀ míì, èèyàn míì wá wò pé ah, owó ni wọ́n fi ń wà, òun ni wọ́n fi ń agitate, òun náà fi ń ṣe. Kí n tiẹ̀ tó mọ̀ pé Facebook àbí YouTube wọ́n appreciate èèyàn fún fídíò téèyàn ṣe, mo ti jàjàǹgbara fódìdí ọdún 2 ó lé gbáko, tó yẹ pé púpọ̀ nínú àwọn tá a jọ ń jàjàgbara gan nínú àwa àwọn kan, fídíò wa náà máa ń gbé kiri, tó ń ṣe, tó ń ṣe, tó ń ṣe, tó ń ṣe kiri ńgbà yẹn. Bẹ̀tẹ̀ mi ò mọ̀ ìtàdẹ́dà ṣẹ̀dá gbélé mi lọ́wọ́ yẹn gangan gangan ló jọ mí lójú tí mò ń jà á fún. Ẹ̀yin yan mi, èmi Àrólé ń sọ, tí n bá sọ àwọn ìdojúkọ mi nínú ìrìn àjò yìí, ẹ máa sọ fún mi pé Àrólé jáwọ́ ni, má tiẹ̀ ṣe fídíò mọ́. Ẹ máa sọ fún mi pé èyí tó ṣe èyí ti tó ní àwọn nǹkan tí ojú èmi ọmọ yín ti rí tẹ́lẹ̀ dáadẹ́dá tí mo gbé sórí ìtó fún ara ẹ̀ rí, tí mo là kọjá nínú ìrìn àjò yìí, tí wọ́n dẹ̀ sọ fún mi pé èyí tí mo gbé lọ́wọ́ ẹ̀ ni pé, ṣùgbọ́n tí n bá lè sọ lórí ayélujára lẹ́ni pé mi ò ṣe mọ́ o, pé gbogbo kìíní ló máa relief mi, ṣùgbọ́n tó bá continue, ire ń bẹ ń bẹ, ó dẹ̀ ń bẹ fọ́jọ́ ọ̀la àwọn ọmọ ẹ̀. Ìyẹn lèmi wá dì mú, èyí tó ń bẹ fún lọ́jọ́ ọ̀la àti fọ́jọ́ ọ̀la àwọn ọmọ mi yẹn. Bó mọ̀ pé tó bá wà fọwọ́ ọjọ́ ọ̀la àwọn ọmọ mi, ó máa wà fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ Oòduà tí ìyà ń jẹ lọ́wọ́lọ́wọ́, tí wọ́n ń pohùn rírí ẹkún lọ́wọ́, àwọn náà benefit inú ẹ̀. So ìyẹn ni mo gbá mú. So mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Oòduà, èmi ọmọ yín ọ̀nà rèé o nílùú South Africa tí mò ń la oríṣiríṣi nǹkan kọjá lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọn ò já ṣiṣẹ́, wọn ò já ṣe anything. So a nílò ìrànlọ́wọ́ yín. A nílò ìrànlọ́wọ́ yín. Ẹ dìde ìrànlọ́wọ́, ẹ dìde ìrànlọ́wọ́, ẹ̀yin ọmọ Oòduà, ẹ dìde ìrànlọ́wọ́. Ẹ̀yin náà mọ̀ pé láti bí odidi ọdún bíi 5 tá a ti wà nínú ètò yìí, à ń ṣe fáwọn èèyàn ni. Ṣùgbọ́n lọ́wọ́ tí mo wà yìí, mo wá béèrè lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ọmọ Oòduà ní gbogbo ilé tẹ, ní gbogbo ibi tẹ́ bá wà, ẹ dìde fún ìrànlọ́wọ́ mi. Ó wù mí láti fi ìlú ilẹ̀ kó tó di June 30. Ó wù mí. Ṣùgbọ́n.
Ẹ̀yin náà mọ̀ pé ibi tí owó sọ pé tíbi tóun ò bá sí, kí lòun fẹ́ ṣe ń bẹ̀? Ṣé pé mo sọ fún yín pé mo ràdá méjì sílé lórí ẹ̀? Nígbà tí mò ń sọ ń gbà yẹn, àwọn èèyàn máa believe pé kí ló ń ṣẹlẹ̀, kí làrólé torí ẹ̀ ràdá méjì sílé? Because ṣé èèyàn á ṣílẹ̀kùn sí i tá a máa na ọmọ nà ìyàwó mi lójú mi? Ní táwọn aráàlú ìlú àwọn fẹ́ ṣe fún wa nìyẹn o, bí wọ́n fẹ́ máa pa àwọn àlejò sínú ilé. Òun la ṣe ń bẹ̀ yín pé ẹ bá wa bá ìjọba wa sọ̀rọ̀ kí wọ́n dìde ní kíákíá fún ìrànlọ́wọ́ wa ń bí. Àìmọye opportunity làwọn olólùfẹ́ mi tí wọ́n ní, tí wọ́n fún mi. Àrólé máa bọ̀ ń bí, tí ìwé bá ṣe máa bọ̀, a máa ṣe báyìí fún ẹ, a máa ṣe báyìí. Mo ti a lot láti rí, a lot láti rí, ṣùgbọ́n àní kéde capturing àti ìrìgbà. So ẹ̀yin èèyàn mi, kò jẹ́ bó ṣe jẹ́ o, ẹ̀yin ọmọ Oòduà. So mo fẹ́ lọ sìn láti lọ fi nǹkan sẹ́nu. So bó bá tún ṣe, ẹ̀ tó máa rí láìpẹ́. Ẹ bá mi share fídíò, ẹ̀yin ọmọ aládé. Gbogbo ibikíbi tí ọmọ aládé bá wà lágbàáyé, ẹ bá mi share ẹ̀ fún wọn kí wọ́n bá wa send ẹ̀ sáwọn ìjọba wa pé ohun tí àwọn ọmọ South Africa ń pinlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ni láti máa ya ojúlé sójúlé, láti máa pa àlejò. Ìdí nìyẹn tẹ́ fi rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní Durban High Court lénìí, níwájú headquarter, níwájú police headquarter wọn ní Durban, tẹ́ fi rí wọn tí wọ́n pọ̀ yanturu báyìí sí ìta, nítorí pé wọ́n ń bẹ̀rù pé June 30 yẹn, kí ló fẹ́ ṣẹlẹ̀? Then kí June 30 tó dé, wọn ò ṣiṣẹ́, wọn ò gbà wọ́n láàyè láti ṣiṣẹ́, a ò ṣiṣẹ́. So báwo la ṣe fẹ́ sanwó ilé? Báwo la ṣe fẹ́ sanwó iná? Báwo la ṣe fẹ́ sanwó omi? Báwo la ṣe fẹ́ san gbogbo àwọn bills yìí wa? Ẹ̀yin ọmọ aládé, ẹ dìde ìrànlọ́wọ́, ẹ bá wa bá ìjọba wa sọ̀rọ̀. Wọ́n fẹ́ gbélẹ̀ ni á ṣe ìrànlọ́wọ́ fún wa. A bá tiẹ̀ padà, á tó máa wo kí ló tún kù. So kò jẹ́ bó ṣe jẹ́ o, ẹ̀yin èèyàn mi. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọ̀bí ọmọ yín náà ni o, Àrólé Bàbá 1010, Olúmọ Ọbalọ́lá JP, ajìjàngbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Odùduwà, ìránṣẹ́ Olódùmarè yín ló ń kí yín o. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ bá mi pín ètò yìí o, ẹ bá mi share ẹ̀ ní gbogbo ibi tí ó bá dé, gbogbo ibi tó bá dẹ̀ ti ń dé. Ẹ̀yin ọmọ Oòduà, ẹ dìde ìrànlọ́wọ́ ni o, ẹ dìde ìrànlọ́wọ́. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣeun, ó dà.